Gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí yín káàbọ̀ o káàkiri gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wò wá. Ẹ sì káàbọ̀ sórí ètò tẹ́ ń dígbà máa ń gbọ́, ẹ̀ ń dígbà máa ń bá ètò yìí pàdé ni. Ètò yìí jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí máa ṣe, Akọni Kàbìtì Ọmọ Yorùbá. Ọlọ́run kẹ́ Yorùbá pọ̀, àfi tá a bá ń tanra wa lókù. Ní ti ọgbọ́n orí, Ọlọ́run kẹ́ wa. Ní ti ìmọ̀ tó yàtọ̀, Ọlọ́run kẹ́ wa. Ní tèdè tó dáa, Ọlọ́run kẹ́ wa. Gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa. Ó kẹ́ wa lọ́pọlọ, ó kẹ́ wa nílẹ̀, ojú ọjọ́ tó dáa, gbogbo ẹ̀ pátá lọ́lọ́run fi kẹ́ wa. Gbogbo ẹ̀ pátá lọ́lọ́run fi ṣe kíni? Lọ́lọ́run fi kẹ́ wa. Ẹ wá wò kan nínú àwọn ọmọ Yorùbá yìí. Ẹ wá wo àrà tó dá. Ó dá àrà kan tó lágbára tó jẹ́ pé ah, èmi gan rí, mo wò pé ah, tó bá jẹ́ pé Yorùbá ti wá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwọn ni tí wọ́n ti dá dúró, bó o ní ìbá ṣe dùn tó. Ẹ mọ̀ tó ń dùn mí jù ńbẹ̀ tí mo ń pa mí lẹ́kún gbà mí ni wípé àìmọye talent tó ń ṣòfò, àìmọye tọ́lọ́ àwọn ẹ̀dá tọ́lọ́ ń ṣàdá tó yẹ kán gbé ilẹ̀ Yorùbá sókè, ṣùgbọ́n tí níbi tá a bára wa tó jẹ́ kí ẹ̀bùn àdánidá àwọn àdámọ́ wọn ó máa ṣòfò. Ẹ wá wo Michael, ẹ wá wo tú tó dá. Ẹ̀yin ẹ wá wò itú tó dá rèé o. Àwọn láìlọ́ọ̀nù tẹ́yìn ń dà sọnù, láìlọ́ọ̀nù pure water, náílọ́ọ̀nù tẹ́ fi rajà wálé lọ́jà, àwọn ke bottle water tẹ́yìn ó kàn mú, tẹ́yìn kàn jù dànù. Ó wá wò wípé kí lòun lè ṣe tó jẹ́ wípé kò sí ẹ̀dá kan tó máa jí láyé tí wọn ò ní lè lo nǹkan tó ń fẹ́ mú jáde lára àwọn ọ̀rá àti bottles ike tó ń sọ tẹ́yìn ń sọ dànù. Ẹ wá mọ tó ṣe, ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, òkìkí Michael gbọ́dọ̀ kàn, gbogbo ayé gbọ́dọ̀ rí. Gbogbo ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ètò yìí, ẹ bá mi pín kí gbogbo ayé gbọ́. Ẹ bá mi share ẹ, bó kàn tiẹ̀ jẹ́ just contact èèyàn kan lórí WhatsApp yín àbí group kan, kì bá jẹ́ lórí Facebook, ẹ bá mi jù síbẹ̀. Ọmọ yìí gbọ́dọ̀ go viral, gbogbo ayé gbọ́dọ̀ rí. Ẹ wàá mọ tó mú fún mi ń bẹ̀, bàbá ẹ̀ ti kú àti tender age, wọ́n dẹ̀ struggle struggle. Ah, ọ̀rọ̀ yìí ò dùn lẹ́nu tèmi, ọ̀rọ̀ yìí ò dùn lẹ́nu mi. Ẹ jẹ́ kí n gbé Michael wọlé. Ṣùgbọ́n kí n tó gbé Michael wọlé, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹ̀ ń come across ìkànnì yìí, ẹ má gbàgbé ẹ subscribe sórí ìkànnì yìí o. Gbòòrò àwọn ètò báyìí kẹ́ lè mọ́ gbádùn ẹ o. Ẹ tẹ subscribe button tí ń bẹ níwájú ẹ bí agogo tó dàbí agogo notification bell, ẹ tẹ̀ kẹ́ ẹ hàn ẹ. Tẹ bá ti hàn ẹ, tá bá ń ṣe live show lọ́wọ́, á jẹ́ kẹ́ mọ̀. Tá bá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa, á jẹ́ kẹ́ mọ̀. Ẹ wá gbọ́ díẹ̀ látẹnu Michael, kẹ́ wá wo àwọn ògo tọ́lọ́run fúnlẹ̀ Yorùbá.
Tẹ́ ń wò yìí, ilé epo kọ́ la ti rà á o. Inú àwọn ọ̀rá àtàwọn ike tẹ́ ń sọ dànù, inú ẹ̀ la ti rí i.
Ìyàlẹ́nu ló máa ń jẹ́ fún àwọn èèyàn bí ọ̀rá àti ike bó ṣe lè di epo.
Now, kí n tó tẹ̀síwájú, mo kàn fún yín jáńbélé wò ń bẹ̀ níná. Fọ́nrán tẹ̀ ń wò yìí, àwọn Yorùbá BBC àwọn ló ṣe é. Mo wá rí i pé eléyìí tó ṣí ẹ̀, gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ rí. Bóyá ẹ wà ní Nàìjíríà ni o, bóyá ẹ wà lókè òkun, níbikíbi tí ìbáwò kẹ wà, gbogbo yín gbọ́dọ̀ rí. Ẹ wá wo ohun tí àwọn ẹ̀gbọ́n tàbúrò yìí tí wọ́n dá lára. Ọlọ́gbọ́n wọn mú epo já. Ẹ wo, mo gbóṣùká sàdánkátà fún BBC Yorùbá o, àwọn ló ṣe. Mo kàn yá lónìí láti tún fi jẹ́ kí àwọn èèyàn tún dá wọn mọ̀ sí.
Orúkọ mi ni Ọláyínká Ìyanu Michael, ọmọ ìlú Èkìtì, ọmọ bíbí ìlú Èkìtì, Ìlọ́rọ̀ Èkìtì ni mí. So iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe, iṣẹ́ operator àti engineering pure water machines àti bottled water machines làwọn nǹkan tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́. Láti kékeré, daddy mi jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ní Federal Ministry of Works ní Àkúrẹ́, ṣùgbọ́n tó retire, wọ́n kọ́ṣẹ́ Auto electrician tó ń tún mọ́tò ṣe. Wọ́n wà lára àwọn tó ń ṣe remote sáwọn ilẹ̀kùn mọ́tò àti boot. So wọ́n máa ń build charger, car charger tó máa ń charge battery. So tó máa ń build ẹ̀, máa ń dúró tí wọ́n máa ń wò, máa ń ṣe. Tó máa ṣe tán, màá lọ mú transformer kékeré, màá máa ṣe bó ṣe ṣe yẹn, màá fi hàn wọ́n, màá ṣàní ó dà, ó dà. So àti kékeré yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí anything tí n bá rí tó jọ mí lójú, màá fẹ́ try láti ṣe irú ẹ̀. Ní 2007 làwọn òbí mi ṣaláìsí, àwọn méjèèjì. So from there, struggle continues. I drop out ní secondary school. So from there, a ṣáà kúrò, a wá sí ìlú Ìbàdàn.
Education wa stop, parental guidance wa stop, counseling and direction stop, finance and provision, gbogbo ẹ̀ stop. A ní láti máa source fúnra wa. And for young teenagers tó lose parents wọn ní age yẹn, life was very difficult. Ṣe mọ̀ pé nínú ìyà lèèyàn ti máa ń gbọ́n, ìyà ló máa ń gbọ́n yàn. Téèyàn bá jìyà dé level kan, ọgbọ́n máa sọ̀kalẹ̀ wá bí ìgbà tó ń sọ Bíbélì síyàn lórí ni, láìsí tíṣà kankan.
So from there, mo wá wò ó pé àwọn nǹkan wo lèèyàn lè dáwọ́lé, torí school nira láti lọ ìgbà tí ò sí fund, tí ò sí backup. So mo ṣá, ìgbà tá a ṣá bẹ̀rẹ̀ iṣẹ́ pure water yẹn, mo drive, mo ṣe gbogbo ẹ̀. So mo wá rí tí wọ́n máa ń kó àwọn waste nylon, waste bottle, empty bottle, wọ́n máa ń kó lọ, wọ́n máa ń rà ní factory yẹn. So àwọn tó wà láyé, mo máa ń béèrè lọ́wọ́ wọn pé, "Ah, kí ló ń fi nylon yìí ṣe?" Àwọn yẹn máa ní wọ́n recycle ẹ̀, wọ́n tún fi ń tún nylon yẹn ṣe again. Àwọn míì máa ní wọ́n fi ń ṣe bàtà, àwọn míì máa ní wọ́n fi ń ṣe aṣọ. So from there, mi náà wá wò ó pé nǹkan tí mò ń lò yìí, a máa rí, ó máa ń pọ̀, ó máa ń litter gbogbo ilẹ̀. So mo fi wò ó pé ó yẹ kémi náà lè wá nǹkan kan látara kíní tèmi náà derive látara ẹ̀. So ni mo fi bẹ̀rẹ̀ láti máa gbá findings, láti ṣe research lórí bí mo ṣe ń ṣe èyí tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tó di 2015, so ni mo wá rí pé ó yẹ kí n get ideas sí more and more, kí n máa bẹ̀rẹ̀ sí náwó sí. Mo ṣáà ṣe àwọn nǹkan kan, mo ṣe biogas, mo ṣe inverter, but mo rí pé kò ń ṣe nǹkan tí gbogbo èèyàn lè afford.
Ẹ̀yin èèyàn, ṣe rí kíní ìmú mọ̀ọ́mọ̀ mú wá ni o. Ṣe rí pé àwọn ọmọ Yorùbá a gbọ́dọ̀ dúró, a gbọ́dọ̀ rẹ̀wẹ̀sì. Ṣẹ́yìn náà ti rí one of the reason why tá a fi gbọ́dọ̀ ṣe kíni, tá a fi gbọ́dọ̀ rẹ̀wẹ̀sì, tá a fi gbọ́dọ̀ gba anybody láàyè kó discourage wa bí tá à ń lọ. Automatically, ògo ti ń bẹ fún wa. Ògo kan lélẹ́yìí o, ẹ sì máa gbọ́ wìnrìnwìnrìn o. Ògo ńlá ni o, ògo rèé o. Ẹ wàá mọ ohun tó fọ́nì ni wípé àìmọye irú wọn bẹ́yẹn tí wọ́n kún ta, tí a ti rí rárá, tí ẹ̀bùn wọn kàn ń waste dànù. Ìdí nìyẹn o tẹ́ ẹ fi gbọ́dọ̀ gba anybody láàyè kí anybody discourage yín o. We just have to, no matter tó wù kéèyàn sọ, ẹ já ṣe kíni, ká dìde dúró. Ẹ tún máa gbọ́ lọ o, ó lágbára o, ó lágbára o.
Solar panel ni kò ń ṣe nǹkan tí low average people lè afford. So mo wá wò pé kí n ṣe nǹkan míì tó jẹ́ pé everybody ló ń lò, ilé ń lò, ìjọba ń lò, anybody ló lè lò, tó dẹ̀ jẹ́ pé no one can do without it. So mo ṣe wá come across ní pé kí n ṣe research lórí nylon, bó ṣe lè sọ di diesel. So from there, mo wá ṣáà owó tí má rí, màá máa fi ra àwọn equipment yẹn díẹ̀díẹ̀. Mo wá sọ fábúrò mi, so òun náà dẹ̀ ní, "Ah, it's a good idea." So òun náà máa ń support mi nípa owó tí má need owó, á support mi.
So ìgbà tó sọ fún mi, mo wá ń pé, well, let me help him pẹ̀lú ìwọ̀nba knowledge tèmi náà ní. So a bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo research tá a lè ṣe. Mo wá discover pé ní gbogbo ilé ní Nàìjíríà yìí, bá ṣe pọ̀ tó yìí, gbogbo ilé láti máa ń generate waste nylon every day. Bá mu pure water, a máa ń bottle water, bá ọmọ wa jẹ biscuit, gbogbo nǹkan tá a rà lọ́jà, inú ọ̀rá ló máa pọn.
So la fi ṣe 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 tó fi di láti 2015 yẹn la fi ṣe ṣe ṣe. So 2017 la wá base lé lórí, la wá ń ṣe, la wá ń ṣe títí tó fi di last year ta fi wá get result tó yield, ta fi lè lò, tó ṣe é lò. Ojúlówó waste tí mò ń lò, mò ń get ẹ̀ láti plastic àti ara oil. So plastic dẹ̀ pé oríṣiríṣi, nylon pure water, ike bottle water, low density PE làwọn, but ike keg, ike tó fi ṣe television, tó fi ṣe oríṣiríṣi àwọn electronics tá à ń lò, àwọn ẹni high density polyethylene. Oríṣiríṣi plastic ló wà ṣá. A ní seven types of plastics, but ìtẹ́mi tí ó wà tó jẹ́ favourite mi òun ni high density àti low density. Lẹ́yìn àyẹ̀wò tí A ṣe ní lab. So mo gbé lọ sí iléeṣẹ́ pure water tí mo ti ń ṣiṣẹ́, mo lò ń bẹ̀, mo fi tan generator tí mò ń lò nílé, mo ṣiṣẹ́. A fi lo mọ́tò tí a fi ń ta omi, ó dẹ̀ ṣiṣẹ́. So kò dẹ̀ sí anybody tó complain pé bóyá engine ní fault àbó knock engine, kò sí complain rárá. Àwọn challenges tí mo ń face lórí ẹ̀, kò sí tools, ready made tools tí mo lè lò. Tí n bá need nǹkan kan láti modify, láti adjust, màá ṣe ní láti gbé, màá ṣe gbé lọ sílé welder kan àbí màá ṣe gbé lọ sílé panel kan tá ṣe bá mi jó. Then kò sí fund láti fi enlarge ẹ̀, torí èyí tí mo ṣe ń ṣe báyìí kéékèèké ni, kò tí ì sówó tí mo fi lè ṣe ńlá ẹ̀. So ó ní minimum capacity tí mo rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí mo parí ẹ̀ tán, tí mo bẹ̀rẹ̀ sí lò, so ará ilé wa kan wá, mo wá sọ fún ará ilé wa kan, ó wá ní, "Ah, kíní yìí ń pé ṣé kò ń ṣe illegal business ṣá?" Ń pé torí ọrọ̀ ajé Nàìjíríà ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ń pé kí n fi tọ̀ àwọn amòfin lọ. So mo dẹ̀ ní àwọn lawyers ní ọ̀rẹ́, àbúrò mi náà ní àwọn lawyers lọ́rẹ̀ẹ́, a dẹ̀ consult wọn, wọ́n dẹ̀ sọ fún wa pé, ah, since tí ò ń ṣe crude oil àbí a lọ ń jíbù ní pipeline, ń pé tó dẹ̀ jẹ́ pé waste materials là ń lò, tó dẹ̀ wà visible láti rí, tó wà cheaper láti rí, ń pé so kò wà illegal, ń pé a lè lò. Lọ́jọ́ iwájú, mo ní plans láti ní bigger plant tó jẹ́ pé màá máa ṣe fáwọn èèyàn, bóyá ilé iṣẹ́, ilé ìjọsìn, oríṣiríṣi àwọn ibi tó bá ṣáà ti ń lo diesel, petrol, tó jẹ́ pé màá máa ṣe fún wọn.
Bí owó àti ìrànlọ́wọ́ tá à ń rí presently nínú iṣẹ́ tá a wà ń ṣe, tá a ti ń kówó jọ níwọ̀nba bó ṣe mọ la ṣe ṣe kékeré tó mọ̀ yìí. Now, mo ní àfojúsùn pé tí in the nearest future, láìpẹ́, Ọlọ́run máa gbé ìyanu dé, tá a máa ní plant ńlá tó jẹ́ pé àwa náà lè máa rí 2 ton, 1 ton, 1,000, 12,000, 15,000 litres at a production, even at maybe in a week, tó jẹ́ pé big big other big big companies lè máa patronize wa. So mò ń wò pé tó bá dọjọ́ iwájú, àwa náà máa lè dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè níwọ̀nba, àá lè reduce the pressure tó wà lọ́rùn government láti circulate kínní àlùmọ́ọ́nì fún gbogbo wa. Àá dẹ̀ lè dín gbogbo àwọn nylon àtàwọn ọ̀rá tó ń fò káàkiri, tó ń di ojú gọ́tà, di ojú, tó ń jẹ́ kí ẹ̀kún omi máa ṣẹlẹ̀ yìí. Àwa náà lè play part tiwa láti reduce environmental.
Ẹ̀yin èèyàn, ṣe ẹ rí nǹkan tí mò ń sọ? Ẹ̀yin ẹ wo àrà tọ́lọ́run gbé sáwọn arákùnrin eléyìí nú. Now, tẹ́ bá lọ wo iye tí wọ́n fi ń exploration epo, ìyẹn àwọn petrol tá à ń lò, ibi tí wọ́n ti lọ ń wà, tẹ́ bá mọ tí ó owó tí wọ́n nílò láti lè máa explore àwọn kinní yẹn, ibi tí wọ́n ti lọ ń fà, kò ń ṣe owó kékeré o. Ẹ wá wo ohun táwọn kàn ṣe, wọ́n kàn sa nylon káàkiri jọ and they started using it. Ó ń produce fuel, epo petrol, ó ń produce diesel fún wọn. Ẹ wo ọpọlọ kan. Torí ẹ̀, àwọn akọni ọmọ Yorùbá wọ́n pọ̀ jáǹtì rẹ́rẹ́, díẹ̀díẹ̀ báyìí la máa rí wọn. Ẹ wá wò ó, tọ́lọ́run bá wá ṣe tí Yorùbá bá dá dúró tán, ṣé sọlọ́run ò ti ṣe fún wa? Tó bá jẹ́ pé orílẹ̀-èdè tí wọ́n mọ tí wọ́n ń ṣe ni irú àwọn eléyìí, ṣé wọ́n ní invest lé wọn lórí heavily? Ṣé wọ́n ní invest lé wọn lórí? Bọ́ ẹ wo irú àwọn eléyìí, wọ́n kàn ń waste dànù ni. Ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ń waste lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá come across yẹ, ẹ share ẹ̀. Àwọn asset tá a ní rèé o. Torá débi tá à ń lọ, gbogbo àwọn eléyìí ní ó contribute o. Ìgbà tó bá yá, tírú àwọn eléyìí bá bẹ̀rẹ̀ ẹsẹ̀, wọ́n á ní nylon kan ló dójú gọ́tà, kò ní sí yẹn mọ́ o, torí gbogbo kinní ẹ̀ ní ìpadà máa wúlò fún wọn. Ìgboro wa ó mọ́, ìdọ̀tí ò ní sí. Despite pé kò sí dọ̀tí, wọ́n ń kó dọ̀tí yẹn, wọ́n fi ń produce owó, á tún máa jáde ńbẹ̀. Ẹ wo orú ọpọlọ tọ́lọ́run fún Michael àtàbúrò ẹ̀. Ẹ wo orú ọpọlọ. Ṣẹ́rí pé wọ́ọ̀tì tó yẹ ká ṣí ẹ̀? Ṣẹ́rí tó wọ́ọ̀tì tó yẹ pé káwọn olóore wọn á fi rí wọn? Irú àrà yìí só gbọ́dọ̀ kú, só gbọ́dọ̀ waste? Kò gbọ́dọ̀ waste. Torí Ọlọ́run, mo bẹ̀ yín, torí tọlọ́run ni, ẹ bá mi share ètò yìí kó go viral. Ẹ jẹ́ ó go viral. Yìí tẹ́ bá lè download ẹ, download ẹ, ẹ share ẹ kó go viral. Even ó wà lórí BBC Yorùbá, ẹ lè lọ download ẹ ńbẹ̀, kẹ́ share ẹ kó go viral. Torí gbogbo ayé Even àwọn world organization, àwọn international multinational company, wọ́n gbọ́dọ̀ rí wọn kán ràn wọ́n lọ́wọ́. Àgbo àwọn àrà tọ́lọ́run dá fúnlẹ̀ Yorùbá rèé o, táwa ń wòran tó ń waste. Mo mọ̀ pé no matter bó ti wù kó àwọn alágbára ó dìde tó, we are going to where we are going. Ibi tọ́lọ́run ti ṣètò wa pàdé àdé bẹ́ẹ̀. Ndélé ni mo tún ní kí n tún mú wá fún yín pé akọni kàbìtì ọmọ Yorùbá mi rèé o. Ṣẹ́rí pé ó dára téèyàn kan ò dárí? Àbẹ́yìn ti gbọ́ ibi tó ti ń fi nylon àbí plastic generate fuel? Èmi ò tí ì gbọ́ rí. For the first time tẹ́yìn máa rí leléyìí, ó jọ ìmí lójú. Ẹ get? Mo dẹ̀ gbé sàdánkátà, mo gbé òṣùbà ńlá fáwọn arákùnrin. Lágbára Ọlọ́run, ìran yẹn ò ní kú, ẹ̀ẹ́dẹ̀gbàbẹ̀dì ńlá láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ bá come across ẹ̀, ẹ bá mi pín. Mo tún ní kí n mélèé wá fún wa. Akọni kàbìtì ọmọ Yorùbá tòní ni Michael Ìyanu Olúwa. Ok, ó yá, àní rí jù báyìí lọ. Tó bá tó dìgbà míì lórí ètò Akọni Kàbìtì Ọmọ Yorùbá, á tún lórí ọ̀fẹ́ láti pàdé. Ẹ ṣeun tẹ̀ ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.